Got the keys to the boom. Oko ti lè ta ló fẹ́ bá mi sùn. Hey, wake up, please do not sleep. Èkó ló wà, àlàyé má lọ sùn. Àlàyé má lọ sùn. Dúró pé kó tán ni o. Lókè lókè lọ́la kún fáyà kún. Hey, ọ̀rọ̀ díẹ̀ la dẹ̀ sọ fún wèrè tó bá dé dénú ẹ̀, ó yẹ kó tó dìdì. Ó yẹ kó tó dìdì. Ó ní pé kí n fi gbólẹ̀. Mo ní pé bí kẹ̀ ṣé wọn náà lè fògólẹ̀. Ìwọ náà fògólẹ̀. Túndé ẹ̀dàn mú kí ẹ o. Túndé ẹ̀dàn èèyàn Dayo Chino. Èèyàn Dayo Chino. Ọmọ tí mo gbé lọlé lánàá, ọwọ́ bàyá láyé òun ló mọ́jú ni o. Ìgbà tó rí kó dẹ̀ tuntun lè níṣe ló jápa kò má dúró gbogbo. Kò má dúró gbogbo. Olè tó ń bá wọn mólè. Ìwọ gangan ló yẹ kó dáná sun. Ọlọ́dẹ tó dẹ̀ dáná sun ajá. Ẹ sọ fún bọ́mọ yẹ́ màá ló dáná sun. Bóòrẹ̀.
This is too much na. Too far. No more work. I no go gree. I no go gree. I no go gree.
Who's got the key to the pum pum? Who's got the key? Who's got the key to the pum pum? Who's got the key to the pum pum? Who's got the key? Who's got the key to the pum pum? Who's got the key to the pum pum? Who's got the key? Who's got the key to the pum pum? Who's got the key to the pum pum? Who's got the key? Who's got the key to the pum pum? Who's got the key? Who's got the key? Show. Who's got the key? Who's got the key? Show. Who's got the key? Who's got the key? Show. Who's got the key to the pum pum? COC.
It's Mentor.
Chi, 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 chi. Chino, Oko, Chichi. Cash give me the Man dem, man dem, man dem, man dem, man dem.
Wetin happen?
Give them, man dem, man dem, man dem, man dem, man dem.
I don tell Baba Sikira make e come help me do this one.
Man dem, man dem, Give them, Man dem,
Na problem. Na problem. Na problem.
Man dem, give them. Zoom, zoom, inna your pum pum. Zoom, zoom, inna your pum pum. Zoom, zoom, inna your pum pum. Man dem, knock dem, give them. As I enter the boom boom spiritually. Scream!